Bismillahi tawakkaltu walallahi wala hawla wala quwwata illa billahi aliyul azim. Mo ti ń bá ọ̀rọ̀ mi bọ̀ ọjọ́ ti pẹ́, tẹ́nìkan ò mọ̀ mi, tèmi náà ò mẹ́nìkan. Àkókò yìí lọ́lọ́run fẹ́ fi mí hàn sára eré. Ọlọ́run mọ́ fi mí hàn láhàn pa. Ọlọ́run mọ́ fi mí hàn láhàn pa. Ẹ̀yin olólùfẹ́ mi, kọ́lọ́run mọ́ fi yín hàn láhàn pa. Ọlọ́run má fi yín hàn láhàn pa. Mo kí gbogbo wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ọ̀dẹ̀ òdùn bí torí bọ́ọ̀dẹ̀ ò bá dùn, kò sọmọ tálíkà tí ó ròde ẹmu. Mo nígbàgbọ́ pé ayọ̀ àtàláfíà lẹ́wà. Orúkọ mi ò yí padà, Ọláìwọlá Maruf Abíọ́lá lórúkọ mi tí gbogbo èèyàn mọ̀ sí Òjó Àjàǹbàdàn. Ọmọ Ọ̀yọ́ ọmọ láàfin ni mí, òjò pàṣẹkẹrẹ mọ́tò, ọmọ Àtìbà ìlú tá a ti ń kólówó pé gbowó. À ń kọ́ fọ̀fà pé fọfà lẹ̀ kó lè bá àdìjà, kó lè bá àdápọn ni kí kábíyèsí kó bàbá yèyé kan lè rí jẹ níbẹ̀ ni. Mo kí Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba mi atóbi mọ́tìkà lẹ́yìn, Ọlọ́run ọba mi tó fi ayé sí àpótí ìtìsẹ̀, tó fi sánmọ̀, tó fi ṣaṣọbúra, ọba mi alágbára lórí ayé àtọ̀run, ọba tí gbàgbára lọ́wọ́ alágbára, tí gbàgbára lọ́wọ́ alágbára, tí fìdí alágbára janlẹ̀, tí gbọ̀lẹ́ gborí alágbára. Kábíyèsí rẹ̀ Ọlọ́run o. Mojúbà gbogbo ọmọlẹ́yìn Kristi, bẹ́ẹ̀ mojúbà gbogbo ọmọlẹ́yìn Mùsùlùmí, mojúbà gbogbo àwọn ẹlẹ́sìn kan àbáláyé. Mo kí bàbá mi, mo kí màmá mi, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí ètò. Pàápàá jùlọ mo fìfẹ́ hàn sí yín. Inú mi dùn gan pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fìfẹ́ hàn lórí ètò tí mo ṣe, tí mo pe title ẹ̀ ní Who's at Fault. Inú mi dùn gan, inú mi dùn gan. Ó jẹ́ kí n mọ̀ pé àwọn Yorùbá àtàtà wà, àwọn tí wọ́n ń gbọ́rọ̀, àwọn afọ̀rọ̀kọ́mọ lọ́rọ̀, àwọn afèdèkọ́mọ lédè, àwọn tó ń gbédè jẹni tó ń pèdè lọ, àwọn tó ń gbọ́rọ̀ jẹni tó ń sọ̀rọ̀ lọ, àwọn tọ́rọ̀ yé jẹni tó ń sọ̀rọ̀ lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan fún àgbọ́yé. Ẹ rí i pé mo sọ nínú ọ̀rọ̀ mi, mo ní gèlè òdùn bíi ká mọ̀ wé, ká mọ̀ wé òdùn bíi kó yẹni, kó yẹni ò dàbí káyé fẹ́ ni mọ́ ń ta wé. Inú mi dùn pé ẹ lágbọ́yé, ẹ sì mí gbọ́. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàrú. Gbogbo yín tí ẹ wà lókè òkun, agbára Ọlọ́run, ẹ kéré òkò délé, ẹ ní rásájò. Àrùn lùkúlùkù tí ń bẹ ń tà yé, lágbára Ọlọ́run, COVID-19 tó ti fẹ́ sọra rẹ̀ di, ó ti fẹ́ sọra rẹ̀ di ọ̀gá 1414 ní Nàìjíríà báyìí, torí 1414 lọ́dún tá a ṣáà ń gbà torí COVID-19. Lágbára Ọlọ́run, àìsàn náà ò ní ṣe yín o, ẹ̀yin náà ò sì ní ṣàìsàn, èmi náà ò ní ṣàìsàn, gbogbo wa ò ní ṣàìsàn tọmọtọmọ. Lónìí, mi ò ní lọ sórí ọ̀rọ̀ ìyá wa Ezabod tàbí ọ̀rọ̀ Mr. Almaroof tàbí ọ̀rọ̀ bàbá wa kábíyèsí kú bàbá yèyé. Òun kọ́ ni mo bá wá, torí pé mo mọ̀ pé orin yìí ò dáa, oṣù 3 ni ó pẹ́ sún oṣù 6. Bó tilẹ̀ jẹ́ pé Alhaji Wasiu Ayinde wọ́n ti padà sọ̀rọ̀ síta lẹ́yìn ìgbà yẹn, inú mi dùn. But kó tó di pé mo tiẹ̀ tún lè sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí, á jẹ́ pé mo láǹfààní àti jókòó papọ̀ pẹ̀lú bàbá kábíyèsí kú bàbá yèyé àti ìyá wa tí ọ̀rọ̀ kàn. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan kan mọ́. Ní tá a fẹ́ kó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ààrẹ Almaroof wọ́n ti sọ̀rọ̀ ìtùnú, ìyá wa Ezabod àwọn náà ti sọ̀rọ̀ ìwúrí. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́, gbogbo wa ò ní tẹnugbó bí ọ̀wọ̀ láṣẹ tèdùmàrè. Mo sọ lọ́jọ́ sí, mo ní èmi kì í ṣe blogger, òṣèré orí ìtàgé ni mí, òǹkọ̀tàn ni mí. I'm a story writer, mo dẹ̀ act. I'm a Yorùbá Nollywood actor, òun ni mí, òṣèré orí ìtàgé ni mí. Mo fẹ́ lo àǹfààní tá a ní. Ẹ rí i pé lẹ́nu ìgbà tó di pé holiday wà yìí, ó ń fọ́pọ̀lọpọ̀ láǹfààní àti máa ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan tó jẹ́ kóríyá. Ará àwọn òṣèré tó ń ṣe skit, ará àwọn òṣèré tó yẹ pé live chat náà ń ṣe, tó pé ẹlòmíì ń ṣe lórí Instagram, ẹlòmíì ń ṣe live video tó ń advice, ẹlòmíì ń ṣe, ẹlòmíì fún wa ní take away tó fi assist ọmọ Nàìjíríà. Lágbára Ọlọ́run náà ní tán wo gbogbo wa, a máa lọ síwájú. Ṣùgbọ́n ètò tèmi tí mo gbé dání kì í ṣe pé mo wá láti wá dá ẹnìkan lẹ́jọ́ tàbí láti wá wo ta ló dáa, ta ni ò dáa, torí pé èmi gangan tí mò ń sọ̀rọ̀, ìpàkọ́ onípàkọ́ ni mò ń rí, ẹni ẹlẹ́ni ló máa rí tèmi. Ṣùgbọ́n mo fẹ́ ká máa ṣe clarification lórí ètò yìí lè ta mọ̀ sí mi mọ̀ mo fẹ́ pètè ní Yorùbá, kájọ máa yànnàná ọ̀rọ̀. Ìyànnàná ọ̀rọ̀ ní Yorùbá máa ń pè clarification. So ni mo fẹ́ kájọ máa ṣe lórí ọ̀kájọ máa pé eléyìí tó tọ́, ṣé ó tọ́, ṣé ó yẹ kó rí báyìí, ṣé kò yẹ kó rí báyìí, ni mo fẹ́ kájọ máa ṣe. Mo ní pé àwọn ọ̀jọ̀gbọ́n wà.
Bí a ta bá ń lo àǹfààní yìí, a lè máa fi tún àwọn nǹkan kan láwùjọ wa ṣe tó ti mẹ́hẹ̀. Tẹ́ bá wo title tí mo fún iṣẹ́ yìí, mo ní ta ni òkú nínú onígbàgbọ́ àti mùsùlùmí àtẹlẹ́sìn àbáláyé? Ta lòkú? Ìwọ gangan bíra rẹ, ta lòkú? Tí máa ń sọ pé ta lòkú, mo mọ̀ pé gbogbo yóò mọ̀ bíra yín pé ibo ni mo fẹ́ gbà yọ. I'm a real Muslim, yes, but mi ò tako ẹ̀sìn kankan. Ọlọ́run ló ní ìdájọ́ ayé lọ́wọ́, kò sẹ́dá kankan tó lè ṣèdájọ́ ayé, but àwọn èèyàn ń ṣàṣìṣe nínú ìwòye mi. Ìwòye mi jẹ́ kí n mọ̀ pé kí ló ń jẹ́ ayé, ta láyé, àwa wo la wà láyé, àwa wo là ń gbáyé, àwa wo ló kú nínú ayé, àwa wo la láàyè nínú ayé, àwa wo la láàyè nínú òkú, àwa wo ló kú nínú àlàyé. Ó máa yà ẹ́ lẹ́nu tí má sọ fún ẹ pé bó ṣe ń wò mí, òkú ni ẹ, bọ́ tó ò ní gbà. Mi ò sọ̀rọ̀ wé mímọ́ o, mò ń sọ̀rọ̀ ìròrí mi. Èmi tí mo bẹ sọ̀rọ̀ yìí, òkú ni mí. Either you like it or not, o lè gbà, o dẹ̀ lè má gbà, ṣùgbọ́n lára ìyànnà náà ọ̀rọ̀ kálukú á rí tiẹ̀ mú bẹ́ẹ̀. Àwa jọ conclude, ẹ̀yin náà máa wá comment, ẹ̀ wá wò. Ẹ jẹ́ ká mú láti bí ẹni tó ń ṣe aburú láyé. Ẹ̀sìn Islam jẹ́ ká mọ̀ pé kádàrá Allahu akankadire, pé àkọsílẹ̀ wà fún ẹ̀dá kọ̀ọ̀kan nílé ayé, pé tí lágbájá máa jẹ́rè, lágbájá máa bímọ márùn kó tó kú, lágbájá máa sọ̀rọ̀ báyìí kó tó kú, lágbájá máa kọ́ ilé báyìí kó tó kú. Ṣé gbogbo yín gbà bẹ́ẹ̀ pa àkọsílẹ̀ wà? Òkè, tẹ́ bá gbà pé àkọsílẹ̀ wà, sí sábàbí wà? Gbogbo wa wá gbàgbọ́ pé Ọlọ́run ọba lọ́ba onídéédé. Ìgbà tọ́lọ́run ọba wa jẹ́ ọba onídéédé, kí ló dé tí ẹnìkan ní mọ́tò 18 tí ẹnìkan ò ra táyà kẹ̀kẹ́? Ṣé déédé náà ni? Ẹ jẹ́ ká jọ máa bèèrè wa. Ẹ má sì mí gbọ́ o, olóye onílàákàyè ọ̀jọ̀gbọ́n ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀ o, kò ń ṣe olókùú làákàyè tàbí ṣẹ̀mọ̀. Ẹ̀dá mẹ́ta ló wà nínú ọ̀rọ̀: sọ̀rọ̀sọ̀rọ̀ wà, sọ̀rọ̀sọ̀rọ̀ wà, sọ̀rọ̀sọ̀rọ̀ wà. Tó yẹ pé sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́ni tó lọ́n fún lẹ́bùn ọ̀rọ̀, gbọ́rọ̀gbọ́rọ̀ lẹ́ni tó yẹ pé tó bá fojú sọ̀rọ̀ báyìí lásán, ó ti gbọ́. Bọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀, àṣìṣe inú ọ̀rọ̀ ló máa máa sọ. Mo bẹ̀ ẹ́ jọ, ṣùgbọ́n farabalẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Má ti judge, má dájọ́ mi, má judge mi. Now, gbogbo ẹ̀dá láyé, ìgbàgbọ́ mi ni pé òkú ni wá, tàbí kí n sọ pé a wà lójú oorun, à ń sùn lọ́wọ́, àwa ń lálàá nínú ayé tá a wà yìí. Ìgbà tá a bá tó kú, ìgbà náà la tó jí o. Mo ya òpònú lójú ẹ̀, good, ó yá, tẹ̀lé mi ká lọ. Ọlọ́run ló ṣẹ̀dá ayé. Ìwé mímọ́ kan jẹ́ ká mọ̀ wípé ìgbà tí Ọlọ́run ní ọjọ́ kan pé Ọlọ́run pe àwọn màláìkà ẹ̀, àwọn áńgẹ́lì, ó wá sọ fún wọn pé mo fẹ́ ṣẹ̀dá ọmọ èèyàn sí orí ilẹ̀. Are you with me? Mo fẹ́ ṣẹ̀dá ọmọ èèyàn sí orí ilẹ̀. Àwọn angel wa sọ fún pé àwọn èèyàn tó fẹ́ ṣẹ̀dá wọn sórí ilẹ̀, ṣé wọ́n ní bà orí ilẹ̀ jẹ́? Ṣé wọ́n ní ya ìkà? Ṣé wọ́n ní máa tàjẹ̀ sílẹ̀? Ọlọ́run wa ni mo fẹ́ dá wọn láti jẹ́ pé kán máa jọ́sìn fún mi ni. Wọ́n gbà fún Ọlọ́run. Wá ṣẹ̀dá Ádámọ̀, ó ṣẹ̀dá Éfà tí mùsùlùmí mọ̀ sí Nana Àwa. Now, ó wá dá àwọn méjèèjì sínú ọgbà Eden tí a mọ̀ sí ọgbà ìdẹ̀ra, Paradise. Now, ìgbà tó wá dá wọn síbẹ̀, wọ́n ń ṣègbésí ayé ńbẹ̀, wọ́n ń jẹ ńbẹ̀, wọ́n ń mu ńbẹ̀, wọ́n ń ṣe nǹkan tó wù wọ́n ńbẹ̀. Nígbà tó dijọ́ kan, èṣù wá, wọ́n ló tan Àwa tó jẹ́ Éfà ìyàwó, ó tàn, ó fèso kan hàn, ó ní kó lọ jẹ. Ìgbà tó jẹ, ojú ẹ̀ là. Ìgbà tójú ẹ̀ là tán, ó tan ọkọ ẹ̀, ọkọ ẹ̀ náà jẹ èso, ojú àwọn méjèèjì wà, ó là, wọ́n rí i pé àwọn wà naked. Now, wọ́n ti ṣẹ̀sọ́ Ọlọ́run wọn, gbogbo wa gbàgbọ́ bẹ́ẹ̀ pé ibi tí wọ́n ti ṣẹ̀ nìyẹn. Ọlọ́run á fìbínú yọ wọ́n kúrò nínú paradíṣe tán wà yẹn, ó ní kán máa lọ sí orí ilẹ̀. Ìwọ náà wàá gbé sínú làákàyè rẹ̀. Ìgbà tó lọ́n fẹ́ dá wọn tẹ́lẹ̀, ibo ló sọ pé òun fẹ́ dá wọn sí? Ó ní pé mo fẹ́ ṣẹ̀dá àwọn ẹ̀dá sórí ilẹ̀. Ìgbà tí èṣù ń tàn wọ́n, Ọlọ́run wà. Ìgbà tí wọ́n ń jẹ èso, Ọlọ́run mọ̀, torí pé Ọlọ́run fẹ́ dán wọn wò. Òun ni wọ́n fi rìnrìn àjò yẹn o. Ìwọ náà wàá máa gbé sínú làákàyè rẹ̀ ń sìn pé kò sí nǹkan kan tẹ́ẹ̀dá lè ṣe tọ́lọ́run ò mọ̀ nípa ẹ̀.
Torí pé tí ò bá sí èṣù, a lè dọ́lọ́run mọ̀. Ilé èṣù ṣe wà. If not, kò yẹ kéṣù wà. Èṣù ò ju Ọlọ́run lọ o. Ọlọ́run ju èṣù lọ ní gbogbo ọ̀nà, ṣùgbọ́n tí ò bá sí èṣù, gbogbo wa ò lè dá Ọlọ́run mọ̀. Ẹ wá jẹ́ ká jọ bọ́ sínú ayé lónìí yìí. Ẹ wo bí ayé, bí kálukú ṣe ń rìnrìn àjò ara ẹ̀ nínú ayé. Àwọn kan máa máa jalè, àwọn kan fọ́lé, àwọn kan ya ìka èèyàn, àwọn kan fi ọ̀rọ̀ ẹnu bá tèèyàn jẹ́, àwọn kan mú bírò lásán báyìí, wọ́n á kọ petition lórí èèyàn, ayé onítọ̀hún dẹ̀ máa bàjẹ́ tí ò dẹ̀ ní látúnṣe mọ́. Àwọn kan dẹ̀ ń ṣe rere nínú ayé, àwọn kan lówó, wọn ń lo mọ́tò, àwọn kan dẹ̀ ń jọṣẹ mọ́lẹ̀, wọ́n ń ṣe jọ́àlè, ikú tó yẹ kó pa chief kó pa wọn. Ọlọ́run dẹ̀ ló dá gbogbo wọn. Ṣé kádàrá wọn náà? Ṣé fúnra wọn náà kọ́ ni? Ṣé bọ́lọ́run ló kọ kádàrá wọn bẹ́ẹ̀? Wá jẹ́ kó máa yí ẹ wípé ẹni tó ń ṣe tuálè, ó wu èrè kó gẹrí o, ọ̀nà ló pọ̀ fún o. Ó wo òun náà kó máa ṣe tuálè fún, ṣùgbọ́n torí pé ojú oorun ló wà, kó mọ nǹkan tó ń ṣe, ó ń lálàá ni. Tí wọn náà bá sùn tó lálàá, ẹlòmíì lè lálàá, ẹni tó mu gàrí sùn, ó lè lálàá pé òun wà ní eatery, òun jẹ fried rice pẹ̀lú chicken, òun wá jẹ́ tó, òun wá fọtí ẹlẹ́rìndòdò lé, òun kàn wá plane, private jet, ó kàn wá gbóhùn, ó kàn gbóhùn travel out. Tó bá jí báyìí ló máa máa ṣépè fúnra ẹ̀. Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́? Kò sára téèyàn ò lè dá lójú àlá. Ẹlòmíì, eégún lè nà án, tó máa nà láti Ifẹ̀, tó máa nà dé Mọdákẹ́kẹ́ lójú àlá. Ìgbà tó bá jí ló ṣẹ̀ máa rí aláìsí pé, ah, ṣé pàlà ni mò ń lá? Bí a ṣe wá ń lálàá yẹn kò dọ́gba. Ẹlòmíì àlá búburú, ẹlòmíì àlá rere, ẹlòmíì àlá jákujáku, ẹlòmíì àlá làṣẹyìn ẹlẹ́ni, ẹlòmíì àlá làṣẹyìn tí ò rí rí, ẹlòmíì àlá àlá wa ti bá yẹ ẹlòmíì jẹ. Ìpín bó ṣe ń lálàá báyìí, òun gangan láìsẹ̀sẹ̀ lọ sọ́dọ̀ pásítọ̀ rẹ̀, ó ti tú àlá, ó ti yẹ ó báyìí yé ìyá ìyàwó mi ní bẹ́ẹ̀ni ọ̀rọ̀ mi aláìka ọ̀ọ̀. Wá wo ìrìn àjò ojú àlá yẹn, kó wá wo ìrìn àjò tèmi àti ẹjọ́ rìn nínú ayé. Yóò wá mọ̀ yí ọ nísìn pé gbogbo wa tá a wà láyé báyìí, tá a lá ń sẹ̀mí lọ́wọ́, ojú oorun la wà, torí pé a mọ nǹkan tá à ń ṣe. Kò sẹ́ni kankan tó mọ nǹkan tó ń ṣe. Pé tó lóṣèlú promise wa pé tí n bá dépò, máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí fún wa, tó dépò tán tí ò lè ṣe mọ́, torí pé ó ń lálàá ni, ó ń lálàá ni. Ìwọ gangan tó ń correct impression lóṣèlú yẹn, tó bá dé post, o lè ṣe tó máa worst ju nǹkan tó lóṣèlú yẹn ṣe lọ, torí pé wọn náà ń lálàá ni. Ojú àlá ni gbogbo wa jọ wà, ojú àlá ni. Ìgbà tí ẹ̀sìn wa jẹ́ ẹ̀sìn Islam àti Kìrìsìtẹ́nì, wọ́n wá jẹ́ kó yé wa wípé ẹ̀sìn kan jẹ́ ká mọ̀ pé lẹ́yìn ikú, ìdájọ́ ló kàn. Ẹ̀sìn kan jẹ́ ká mọ̀ pé lẹ́yìn ikú, àjíǹde ló kàn. So tá a bá jíǹde yẹn, ṣé mọ̀ pé tí wọ́n bá ti pààyàn tán, bí mo ṣe wà yìí, mo máa ń sọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run, mi ò bẹ̀rù ná, mi ò bẹ̀rù ná pé tó bá kú ó máa wọ ná. Mi ì bẹ̀rù ná, torí mọ̀ pé crowd ni wàhálà yẹn máa pọ̀ mẹ́ gan, àwọn èèyàn máa pọ̀ ń bí náà o. Mi ò gbàdúrà kí n wọ̀ náà bọ́, mi ì bẹ̀rù ẹ̀. Ibì kan tí mo bẹ̀rù jù ní burial ground, sàárè ni mo bẹ̀rù jù, torí pé máa ń wò pé ó possible bọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn kó rí bẹ́ẹ̀, kó ẹ pé mi délé tó bá ti gbé mi sínú ilẹ̀ yẹn tán, kẹ́mi padà sára mi, máa wà ó lè níbẹ̀. Kò sí solar ń bẹ́ o, kò sí nǹkan tó máa fi charge fóònù mi, tí ẹ rò pé máa mú fóònù lọ gan, kò sí ọ̀kankan tó máa bá mi dúró síbẹ̀. Ṣé mo mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ńbẹ̀ ni? Tí wọ́n gangan bá wá dóró yìí, tó bá dá ronú lórí ibẹ̀ yẹn lásán, ipò yẹn lásán, wàá wá mọ̀ pé ipò tó wà kò kí ń ṣe permanent. Ibi tó permanent ní sàárè. Ìwọ gangan ti dáyé tipẹ́, o ti lò 70 years nínú ayé. Bàbá bàbá ẹ̀ kó tó dáyé ó ti kú. Ibo ló wà? Wọ́n ti bò mọ́lẹ̀. Inú ilẹ̀ yẹn ló ń gbé títí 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 tí bàbá bàbá tiẹ̀ gangan tó fi kú ní 80 years. Ìwọ gangan fúnra rẹ̀ sì, o ti lò 70 years. Wá lọ sí 70 yẹn, wá lọ sí pọ̀ mọ́ 80 tí bàbá bàbá ẹ̀ lò. Now go to 150 years tí bàbá bàbá ẹ̀ ti wà nínú ilẹ̀. Ṣé o rí pé gbà yẹn la ṣe yìí eléyà kan lálàá ni? Ó máa dàbí pa wa a kàn lo just a minute nínú ayé. Ẹ̀yin olóṣèlú, ọ̀nà wo la fẹ́ rìn tá a fi fẹ́ lálàá ire? Ẹni tó bá sùn re ló máa jí re. Ẹ jẹ́ ká lọ súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká jọ gbàdúrà, ẹ jẹ́ ká bẹ Ọlọ́run kọ́lọ́run jẹ́ kémi àti ẹ lè lálàá re nípò àlá tá wa. Òkú ní gbogbo wa o, torí pé ikú àtorun wọ́n fẹ̀gbẹ́ tira wọn ni. Ìgbà tá a bá kú, ìgbà yẹn la ṣẹ̀ jí o, torí gbogbo wa ò jọ mọ bí tá à ń lọ. Èmi àti ò jọ mọ bí tá à ń lọ o. Bí àlá ni. Tẹ́ bá ń la, ó máa dùn mọ́ yín tàbí kó bá yín inú jẹ́.
Ó dìgbà tẹ́ bá tó jí kẹ́ tó rí result. Kí ló wá dé? Ayé rọrùn. Tó bá wà nípò lẹ́yìn, owó tó wà níbẹ̀ kò ń ṣe owó lé bàbá ẹ̀, kò ṣe owó lé mọ̀mọ́ ẹ̀, kò ṣe owó grand grand grandpa ẹ̀. Kí ló dé tó lè ná owó yẹn kó o fi ṣèlérí tó ṣe kán lè máa sọ nípa rẹ̀ tó bá sí láyé mọ́, nígbà tó bá dípò bá kúrò nípò òkú tó padà bọ́ sípò àlàyé? Torí gbà yẹn ni wọ́n tó bá dẹ̀ sí lálàá. Ok, sáré wo nǹkan kan sìn. Tó bá sùn, tó bá lálàá, tó bá ah, wàhálà àlá mo láyé ọ̀dà máa ń lálàá pé ní kankan kan ah, jẹ́ ìrẹ̀ gbowó fún mi owó, mo wá jí sùn padà. Ṣé o lè padà síbi àlá yẹn mọ́? O lè padà síbẹ̀ mọ́. Tó bá tiẹ̀ máa la àlá mi lọ, àlá yẹn ò ní continuity. Gbà bẹ́ẹ̀, àlá yẹn ò ní continuity, kò dẹ̀ lè ní bẹ́ẹ̀ náà láyé. Ayé ò ní continuity o, torí ojú oorun ló wà. Tó bá ti ṣe báyìí, tó bá ti ṣe báyìí, tó bá fi kú, ó ti tán nìyẹn. No going back. Kò sí pé ẹ jẹ́ kí n lọ túnṣe, ẹ jẹ́ kí n lọ ṣe correction. School náà ti ń ṣe correction o. O ò lè rí correction ṣe tó bá ti débẹ̀ yẹn. Ìgbà yẹn ló ṣe jí. Ipò tó wà yí, ipò kú ni o. Òun lálàá ni gbogbo inú ayé tó wà. Gbogbo àrà tó rò pé òun dá yẹn, òun lálàá ni o. Gbogbo tí wọn bá rí lójú àlá kò lè kó dé ojú ayé o. Gbogbo ilé tó ń kọ́ ń sìn, gbogbo mọ́tò tó ń rà, gbogbo kọ́lé fún girlfriend, ó ń ṣe birthday fún girlfriend, ó ń ṣe gbogbo ẹ̀ káàkiri. Tó o bá ti kó yàsọ ilé tó máa mú lọ, bó o ṣe lè mú nǹkan kúrò lójú àlá mú wá sójú ayé, iná ló fi mọ̀ pé ojú ayé la ojú àlá láyé tó wà. O ò lè rí nǹkan kan mú kúrò ńbẹ̀ lọ sígbà tó bá jí. Òkú lèmi àtẹ o, a sì ń sùn lọ́wọ́ báyìí, a sì ń lálàá báyìí. Ẹni tó lè lálàá rẹ̀ nìkan lẹ tó bá níbẹ̀rù Ọlọ́run, tó súnmọ́ Ọlọ́run. Èmi ò pé kádàrá ò wá, kádàrá ṣẹ, àdúrà ò gbà, ṣùgbọ́n gbìyànjú ò ní gbélẹ̀. Ìgbìyànjú náà ni pé ká bẹ Ọlọ́run, ká dẹ̀ ṣe rere nínú ayé. Orílẹ̀-èdè Nàìjíríà rọrùn láti túnṣe tàbí láti ṣe dáadáa. Ò dáa, wọ́n ní títì kan ò dáa. Tẹ́ bá mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ò lè ṣe ókè o, títì yìí o, láti Òṣogbo dé Ifẹ̀, títì yìí ò dáa o. Àwọn olówó kan wà tágbára wọn kà tó yẹ pé wọ́n lè ṣe títì yẹn. Tó bá ṣe tán, ẹnì kan gbé toll gate síbẹ̀, kí gọ́ọ̀mẹ̀ntì list ẹ̀ fún wọn. Tó bá yẹ pé ọdún 10 náà máa fi lò, tó bá yẹ pé 20 years ni, kán lò ó, kán maintain ẹ̀, kán dá padà fún gọ́ọ̀mẹ̀ntì. Ká ní gọ́ọ̀mẹ̀ntì agbára rẹ̀ ò bá ká gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Kí nìyẹn? Simple. Ṣùgbọ́n Ọlọ́run kọ̀ọ̀kan lè dá wọn bó ṣe dá wọn ni. But a máa sọ eléyìí láì ní pé kán lè ríra wọn, kán lè ronú pìwàdà, kán lè ṣe dáadáa lójú àlá, torí tó bá jí sójú ayé, kán lè bá àrọ́nà lọ, kán lè bá àríyànú Ọlọ́run, kán lè bá bọ́lọ́run bá pàdé nínú ìrìnàjò ayé wọn. Ọmọ Ọ̀yọ́ State ní mí. Your Excellency, respect sir, Engineer Seyi Makinde, our executive governor in Ọ̀yọ́ State, kó tó di pé wọ́n dépò, ìgbà tó dépò tán, wọ́n ń ṣe dáadáa o. Àwọn ìlú ní wọ́n ń ṣe dáadáa. Èmi ò ń ṣe olóṣèlú o, mi ò dẹ̀ ní party. Any government tó bá ti wà ń bẹ̀, mo gbà fún, torí mo gbà fọlọ́run, torí Ọlọ́run ló ń yànyàn. Bọ́lọ́run ṣe yan ọba sípò, iná ló ń yan olóṣèlú sípò. Bó mọ̀ pé irú bá ṣe wà nínú wàhálà COVID-19 yìí tó sọra rẹ̀ di ọ̀ngá 1414, ká ní ẹnjìníà ò tí ì dépò, wọ́n ń fòṣèlú ṣe, wọ́n á ti pín oúnjẹ fún everybody. Ìyẹn ni tí wọ́n ṣe tí wọ́n padà jẹ nígbà tó dépò governor. But I expect pé ìgbà tó ti di governor, àwọn nǹkan kan tó tún máa ṣe ó máa jù bẹ́ẹ̀ lọ. Wọ́n gbìyànjú o, àmọ́ kó mi pọ̀ jọ kà lọ, but orí ọ̀fẹ́ sì wà fún wọn, torí wípé tá a bá fún gángan ní fùkúfùn, ó máa fọ̀fọ̀kúfọ̀. Bó tilẹ̀ jẹ́ pé a lóore ọ̀fẹ́ pé ok, interstate travelling láà lè ṣe, a sì lè rìn jáde nínú ìlú wa láàrin aago 6 sáago 7, ṣùgbọ́n ṣé gbogbo wa náà níṣẹ́ wa jẹ mọ́nú Ọ̀yọ́ State? Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé lọ́yọ̀ State tó pé kò ní iṣẹ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé lọ́yọ̀ State tó pé Òṣogbo ní iṣẹ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé lọ́yọ̀ State tó pé Ògùn State ní iṣẹ́ wa tí ò ní àǹfààní. Bóyá wọ́n wá ń ṣe, bóyá wọ́n àwọn olóṣèlú ló ń bọ́ sí àìsà. Kì í ṣe olóṣèlú nìkan ló dìbò fún yín o, àwọn aráàlú náà dìbò. Oore ọ̀fẹ́ tẹ́ bá ní, ẹ ṣe fún wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣe fún wa. Kálukú náà wá lọ wo ibi tó ti tí ò ń ṣe governor state, ò kì í ṣe minister bọ̀, ibi tí wọn náà wà yẹn, ipò kan ní ẹ, olórí ló wà. Báwo ló ṣe ń ṣe dáadáa sí? Kí ni àwọn èèyàn achieve látara ẹ̀? Kí ni nǹkan tó fi ń yìn ẹ̀? Ẹlòmíì tó bá pọn kànga ládùúgbò lásán, kọ́kọ́rọ́ tí ó fi tì déédéé, kọ́kọ́rọ́ tí wọ́n fi ti ẹ̀wọ̀n ni. Kí ló dé tẹ̀tẹ̀ mi mọ́lé? Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Ojú àlá lájọ wà. Tó o bá jí, o lè gbé kànga rẹ lọ sílé ayé o, torí ilé ayé nínú sàárè, ibẹ̀ lájọ ń lọ. Ebi ò tí mọ̀ tó máa kàn lẹ́yìn sàárè o, bọ̀ sàárè ṣú ọ̀fù gbogbo wa. Ibùdó kéèyàn kú kó má rẹ̀ ní sín, ó máa jẹrà mọ́lẹ̀, inú ilẹ̀ náà sì ni o. Ibi tèmi kà kún pé àti yajú sáyé gangan nìyẹn.
Kì í ṣe ayé tá a jọ wà, ayé tá a jọ wà yìí, èmi àti ẹjọ́ ńlá là ni o. Gbogbo gómìnà gómìnà, gbogbo ọba aládé nílẹ̀ kóòtù òjíire, kò sí nǹkan kan tá a fi láwọn èèyàn ń bu ẹnu àtẹ́ lu ọba aládé nílé tí ò yẹ kó rí bẹ́ẹ̀, torí pé ẹ̀sìn ti mú ọ̀làjú wá, ọ̀làjú sì ti fẹ́ pa àṣà run. Kò yẹ kó pa àṣà run, ṣùgbọ́n ẹ jẹ́ kẹ́rú mọ rẹ̀ lẹ́rú, kí wọ̀fọ̀ mọ rẹ̀ ní wọ̀fà, kí jòyè má ṣe bí ọba, kájọ bọ̀wọ̀ fẹ́ni tó jù wá lọ. Ẹ jẹ́ ọba aládé, ẹ̀yin lẹ súnmọ́ aráàlú jù, ẹ̀yin lẹ lè gba ẹ̀tọ́ wa fún wa lọ́wọ́ ìjọba. Kò sẹ̀dìgbà tẹ́yìn gangan bá ṣe ń kó owó tẹ̀sẹ̀, sorry, tẹ̀sẹ̀ ń lọ sá sórí páànù tàbí tẹ̀sẹ̀ ń lọ sá sórí àpáta torí pé owó ti bu mọ́lé. Kò ṣe dìgbà yẹn, owó yẹn ò ní wúlò fún yín, ṣùgbọ́n tẹ́ bá ṣe fáráàlú nìsín, òní máa wà sínú àkọsílẹ̀ láéláé. Ọba á dẹ̀ máa wà nípò àpọ́nlé lọ láéláé. Mi ò láǹfààní àti sọ̀rọ̀ jù báyìí lẹ́yìn torí ìdí kan tàbí kejì. Mo mú kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lẹ́ẹ̀kan sí i. Láìpẹ́ láì jìnnà, mo fẹ́ yànnà náà kankan nílẹ̀ Yorùbá. Mo fẹ́ sọ nípa àwọn ọba aládé tí wọ́n jẹ́ ọba Odùduwà. Mo fẹ́ sọ ní ipò tí oníkálukú wà. Èmi ò sọ pé ẹnìkan jẹ ẹnìkan lọ o, tàbí ẹnìkan ò tó ẹnìkan. Mo dẹ̀ fẹ́ sọ nípa ojúṣe ọba sáráàlú, ojúṣe aráàlú sí ọba, ojúṣe tìjọba láti sọ yìí. Nítagbára ìjọba ò bá ká kán list ẹ̀ fáwọn olówó. Àwọn kan lówó, ṣébí ní COVID-19 dá wàhálà lẹ̀, làwọn olówó lọ gbé 10 million, 10 billion náà lọ gbé sílẹ̀ fún ìjọba. Ìjọba tó ti lówó, wọ́n tún lọ gbowó fún un. Ṣé bí gbogbo ilé ìwòsàn wa tó yẹ kẹ́ ẹ tún ṣe, tí kòkó bá ṣe, ẹ̀yin náà mọ̀, torí bá fọ́ àwọn olórí wa, láàrin 5 minutes wọ́n á ti travel òkè òkun náà ti lọ gba treatment o. COVID-19 ti mú wọn sìn o. Ó yá, ẹ sọ fún ẹni tó mú yẹn pé kó ká lọ sí Amẹ́ríkà kó wá lọ gba treatment. Ẹ ti ẹ̀ fẹ́ pápọ̀ ẹ̀yẹn pé ká lọ China, yóò ní "Nigeria is my country, I'm not go anywhere." O tó má go anywhere nsìn, o tó má go anywhere nsìn. Gbogbo owó tó fún wa ṣe máa fi tún lè wòsàn wa sí ni. Ìgbà tó yẹ pé ìgbà tó yẹ kán tún ṣe, wọ́n tún lè wòsàn wa ṣe ń gbà náà. Ìgbà tí wàhálà dé ṣe lásán pé ká tún lè wòsàn ṣe, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ṣe ẹ̀sìn COVID-19 kò fọlọ́wọ́ ṣe, kò fi tálíkà ṣe, kò fi wèrè ṣe, nítorí mẹ́ni tó wà lẹ́wọ̀n. Èèyàn kan ó lò 44 years, ó lò lẹ́wọ̀n, ó dẹ̀ ti pé ọmọ 60 years. Ó wá kù a week kó jáde lẹ́wọ̀n, ó dẹ̀ ní coronavirus, ó dẹ̀ kú sínú cell, ó kú sínú ẹ̀wọ̀n. Ẹ imagine, Ọlọ́run wà o. Pẹ̀lú gbogbo ọjọ́ ayé ẹ̀, pẹ̀lú ibi tó ti lò ẹ́, wo ibi tó ń ti lálàá tiẹ̀, ó wá kọ̀ọ̀sẹ̀ kan tó fẹ́ jáde, ó wá ní coronavirus, ó dẹ̀ kú sínú ẹ̀wọ̀n ẹ̀. Ta ló wá ń darí ayé? Ọlọ́run mi ni. Òun nìkan lèmi àti ẹ̀dẹ̀ lè lọ sábà nínú ìwọ gángan fún mi kojú àlá ló wà. Mo kí yín, mo kí yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Agbára Ọlọ́run, àrùn kárùn ò ní kọlù wá o, àìsàn káìsàn ò ní ṣe wá. Gbogbo wa máa tẹ̀síwájú, ààrẹ tiwa ṣe lágbára Ọlọ́run. Ebi ò ní pa wá kú o. Bá ṣe máa máa jẹ, bá ṣe máa máa mu, Ọlọ́run á máa gbọ́ àdúrà èmi àti ẹ̀ mọ́. Insha Allah bi qudratillah. Salamu alaikum, àlàáfíà fún yín o.